Ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ tóbi.
Our Father in heaven, we thank you you are great.
Ọba ènìyàn, ọba áńgẹ́lì, gba ọpẹ́ wa.
King of angels, King of angels, take our thanks.
Lónìí, bí ọba àwọn ọba jáde sí ayé.
Today, As the King of Kings come out to our lives,
Lónìí, bí Olúwa àwọn olúwa jáde sí ayé.
As the Lord of Lords go out to the world,
Bí arúgbó ọjọ́ jáde sí ayé.
Go out to the world,
Bí ẹni tó dá ọ̀run àtayé,
The one that created heaven and earth, Show your power.
fi agbára rẹ hàn. Jẹ́ ká rí ọ lónìí.
Let us see today.
Jẹ́ ká mọ̀ ọ́ sí.
Let us know you.
Gbogbo ìdígun ọ̀run àpáàdì jákèjádò àgbáyé, ọ̀rọ̀ Ọlọ́run, ẹ gbé wọn mì.
God of the host of hell, the word of God swallow them up.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we are praying.
Ohun tí a fẹ́ kíyèsí lónìí ní àkókò kúkúrú,
What we want to consider today, in a very short time,
ó ní báwo ni ìfẹ́ rẹ sí orílẹ̀-èdè rẹ?
is how is your love to your country?
Báwo ni ìfẹ́ rẹ sí orílẹ̀-èdè rẹ?
How is your love to your country?
Ohun tí a máa fi mọ ìfẹ́
The way by which you get to know love
tí èmi àtẹ̀yin ní sí orílẹ̀-èdè,
that you and I is having to our country
ó ní pé a ó máa lépa ìlọsíwájú orílẹ̀-èdè náà.
is that we pursue the progress of the country.
A ó ní ìfẹ́ sí ìdàgbàsókè orílẹ̀-èdè náà.
We love the progress of the country.
A ó láyọ̀ nínú kí orílẹ̀-èdè náà máa ga sí i.
We have a joy in the fact that the country is being increasing, being moving forward and forward.
Ó máa lọ síwájú àti síwájú. Ṣùgbọ́n bí èèyàn bá ti ń rú òfin Ọlọ́run,
But if one disobeys the law of God,
bí èèyàn bá ti fún àìṣòdodo gbogbo,
if one is filled with all unrighteousness,
orílẹ̀-èdè yẹn máa jábọ́ ni.
that country will begin to come down.
A ti kọ́ yí pé òdodo ní gbé orílẹ̀-èdè lékè.
But has been written, it is righteousness that exalts a nation.
Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀,
But sin, sin, sin is the reproach of the country.
ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè. Ẹ ká lọ tààràtà nínú ìwé Ẹ́kísódù.
Let's go quickly to the book of Exodus,
Ẹ ká wo orí 23 ẹsẹ̀ 8.
chapter 23 and verse 8.
Ẹ́kísódù orí 23.
Exodus chapter 23
Ẹ wo ẹsẹ̀ 8.
and verse 8 of it.
Ìwọ kò gbọdọ̀ gba ọrẹ, nítorí ọrẹ ní fọ́ àwọn tí ó ríran lójú, a sì yí ọ̀nà àwọn olódodo po.
Ní onírúurú ọ̀nà ni Bíbélì bá sọ̀rọ̀.
In so many ways the Bible has spoken,
Ṣùgbọ́n ohun ẹ̀mí ni a fi ń wé ohun ẹ̀mí.
but then we use the spiritual understanding to gather what we have in the spiritual.
Èdè tó jáde bẹ́ẹ̀ ni pé ìwọ kò gbúdọ̀ gba ọrẹ.
That one that came out is, thou shalt not receive any offering or gift, because gift blinds people.
Torí ọrẹ a máa fọ́ ojú ènìyàn. Ọrẹ a máa sọ èèyàn di afọ́jú.
Gift makes one to be blind.
Bí èèyàn bá dẹ̀ jẹ́ afọ́jú,
And one is blind,
kò ní ríran rí ohunkóhun ní àyíká rẹ̀.
such will not be able to see things around.
Oúnjẹ tó ń jẹ pápá kò ní rí.
Even the food the person is eating, the person will not see.
Aya rẹ̀ kò ní mọ̀.
The wife, he or she will not know.
Yóò máa mọ aya rẹ̀ nípa ohùn rẹ̀.
You will only know the wife through the voice of the wife.
Afọ́jú á mọ ọmọ rẹ̀ nípa ohùn rẹ̀.
The blind will know the child through the voice of the child.
Bẹ́ẹ̀ ni ọrẹ a máa fọ́ èèyàn lójú.
So also gift blinds one's eye.
Kò sí ẹni tí ọrẹ ò lè fọ́ lójú.
There's no one that gift cannot blind his or her eye.
Ọrẹ a máa fọ́ wòlíì lójú.
Gift can blind the eye of the prophet.
Ọrẹ a máa fọ́ afọ́jú lójú.
Gift can blind when the eye is blind.
Ọrẹ a dẹ̀ máa fọ́ ẹni tí a ń pè ní onídàájọ́ ńlá lójú.
Even the gift can blind the eyes of a great judge.
Ẹni tí a pè ní adájọ́ àgbà pàrọ̀.
The one that we call the chief judge,
Ọrẹ a dẹ̀ fọ́ ojú ẹ̀.
gift can blind the eyes of the person.
Ọrẹ a máa fọ́ ojú lọ́ọ̀yà.
Gift can blind the eyes of the lawyers.
Ọrẹ a máa fọ́ ojú ọlọ́pàá.
Gift can blind the eyes even of the police force.
Ọrẹ a máa fọ́ ojú àwọn army.
Gift can blind the eyes of the army.
Ọrẹ a máa fọ́ ojú àwọn VIO.
Gift can blind the eyes of the VIO.
Ọrẹ a máa fọ́ ojú àwọn ọ̀jọ̀gbọ́n ènìyàn.
Gift can blind the eyes of the learned.
Ọrẹ ní agbára láti sọ èdè afọ́jú kíákíá.
Gift has the power to make one blind quickly,
Tó jẹ́ pé kò ní lè rí ògo Ọlọ́run.
so that person will not be able to see the glory of God, will not be able to see the beauty of God, will not be able to see the power of God, will not be able to see his own tomorrow, because gift have made the person blind.
Kò ní lè rí ẹwà Ọlọ́run. Kò ní lè rí agbára Ọlọ́run. Kò ní lè rí ọjọ́ ọ̀la rẹ̀. Torí pé ọrẹ ti sọ di afọ́jú. Nígbà tí ojú àdẹ̀ ti fọ́, Yorùbá wípé fáàrí bùṣe.
And once the eyes are blind, Yoruba people will say that even to make
Ẹ ká gbọ́ ohun tí ìwé Sáàmù sọ nípa ọ̀rọ̀ yìí.
Let's hear what the book of Psalm has to say.
Psalm 26 verse 10.
Psalm chapter 26 and verse 10.
Ní ọwọ́ ẹni tí ìwà ìkà ń bẹ, Ọwọ́ ọ̀tún wọn sì kún fún àbẹ̀tẹ́lẹ̀.
In whose hands is mischief, and their right hand is full of bribes.
Bíbélì a máa ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀
Bible normally establish words in a way or another way
ní ọ̀nà kan tàbí ìkejì kí ó lè yé èèyàn bí òye rẹ̀.
so that one will understand according to understanding.
Eléyìí tí wọ́n sọ tiẹ̀ ní ọ̀nà àrà ọ̀tọ̀.
This one gave it another way again.
Ẹ ka ọ̀rọ̀ ẹ fún ayé kí a gbọ́.
Let's read again to the world to hear.
Ẹ ka ọ̀rọ̀ yẹn fún etí ayé kí wọ́n gbọ́.
Psalm 26 verse 10.
Ní ọwọ́ ẹni tí ìwà ìkà ń bẹ, ọwọ́ ọ̀tún wọn sì kún fún àbẹ̀tẹ́lẹ̀.
In whose hands is mischief, and their right hand is full of bribes.
Ibi tí a kà lẹ́ẹ̀kan sọ pé ọrẹ.
Where we read the other time talks about gifts.
Eléyìí tí a ń ka ẹ sọ pé àbẹ̀tẹ́lẹ̀.
This one is talking about bribe.
Bí a bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí,
If we love this country,
a ó pa òfin Ọlọ́run mọ́.
we'll keep the law of God.
Torí pé òfin Ọlọ́run ni pé
Because the law of God is,
ìwọ kò gbúdọ̀ gba àbẹ̀tẹ́lẹ̀.
thou shalt not receive bribe.
Òfin orílẹ̀-èdè Nàìjíríà
And the law of the country Nigeria says,
ni pé o ò gbúdọ̀ gba àbẹ̀tẹ́lẹ̀.
thou should not receive or take bribe.
Torí pé òfin Nàìjíríà àti òfin Ọlọ́run dọ́gba.
You could see now that the law of the country and the law of God, they are the same at that point.
Arúfin ni ẹni tó fi ní ní àbẹ̀tẹ́lẹ̀.
Anyone that gives bribe is actually a culprit, and the one that receives also is the same.
Arúfin ni ẹni tó gbà á. Ọ̀daràn ni ẹni tó fi ní àbẹ̀tẹ́lẹ̀.
And even is a criminal, the one that gives bribe, and the one that receives also the same.
Ọ̀daràn ni ẹni tó gbà á. Òfin Olúwa lòdì sí.
The law of God is against that.
Ọlọ́run rán mi ní iṣẹ́ sí gbogbo ènìyàn.
God has sent me the message to the whole world
Pé kí n sọ níwọ̀n fún gbogbo ọba àti ìjòyè.
that to tell all the kings and their chiefs, the president of the country of the world, and you the governors,
Ààrẹ orílẹ̀-èdè ayé. Ẹ̀tí àti ẹ̀yin gómìnà gómìnà. Pé bribe yẹn tí à ń pè ní àbẹ̀tẹ́lẹ̀ yẹn, pé inú Ọlọ́run ò dùn sí.
that the bribe, that bribe we're talking about, that God is not happy with it.
Ó wà nù tó ń bí wọn Ọlọ́run nínú sí ayé.
It's part of what is making God angry about with the world.
Gbogbo òṣìṣẹ́ ìjọba.
All civil servants, that bribe, God is against it.
Bribe yẹn, Ọlọ́run takò. Gbogbo oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò.
All artisans, businessmen and women, bribe is not the will of the Almighty.
Bribe yẹn kì í ṣe ìfẹ́ Olódùmarè. Olúwa ní kí n kéde ní etí gbogbo ìran ènìyàn
God said I should tell the generation of mankind that he is angry with that.
wípé ó ń bí òun Ọlọ́run nínú. Ó sì ń ba wọn Ọlọ́run lọ́kàn jẹ́ pé àwọn ọmọ èèyàn gba bribe.
And is making God sorrowful that we human will receive bribes, will receive bribe from people.
À ń gba owó àbẹ̀tẹ́lẹ̀. Tó pé àbẹ̀tẹ́lẹ̀ a máa mú kí a gbé ẹ̀bí fún aláre.
Because bribe will make one to change judgment
A máa mú kí èèyàn gbé ààrẹ fún ẹlẹ́bi.
and will not give the person that supposed to be judged by will judge person wrong.
Apààyàn lọ ní ọ̀fẹ́.
And the one that has murdered will go scot-free.
Aláìlẹ́ṣẹ̀ àforíkó.
And the one that is sinless will not be at fault.
Inú bí Ọlọ́run púpọ̀ sí gbogbo àgbáyé nítorí àbẹ̀tẹ́lẹ̀.
God is angry with the whole world because of bribe.
Ẹ ká gbọ́ ohun tí wòlíì Àìsáyà sọ lórí ọ̀rọ̀ yìí.
Let's hear what Prophet Isaiah has to say concerning this.
Kí ni wòlíì Àìsáyà sọ ní orí ìkíní?
Isaiah chapter 1, verse 23.
Ẹ wo ẹsẹ̀ 23. Àìsáyà orí ìkíní,
The book of Prophet Isaiah chapter 1,
ẹsẹ̀ 21 to 23.
verse 21 to 23.
Ìlú òtítọ́ ha ṣe di àgbèrè?
Ìlú òtítọ́ aṣetí tí àgbèrè.
Ó ti kún fún ìdájọ́ rí.
Ìlú yìí tó jẹ́ olóòótọ́ nígbà kan.
Òdodo ti gbé inú rẹ̀ rí.
Mo ń gbọ́ o, ìlú tó yẹ pé tá a bá sọ pé akọ́dà,
A city where we say a warder,
gbogbo àwọn èèyàn máa gbọ̀n pé akọ́dà ń bọ̀.
people will be shivering, shivering, that the warder is coming.
Ìlú tó yẹ pé tá a bá pé ọlọ́pàá,
If you now say a police, before you call police, people will even be shaking on their body.
kẹ́ ẹ tó pè é dé sàlẹ̀, àwọn èèyàn máa yàgbẹ́ bára. Ìlú tó ṣe pé tá a bá pé lọ́ọ̀yà,
Or when you now say lawyer,
kí a sọ pé lọ́ọ̀yà kan, àwọn èèyàn bẹ́nugbó torí pé ọ̀wọ̀ ń bẹ ní ara wọn,
before you call the lawyer, people will run into the bush because they have their honor.
ẹ̀rù ń bẹ ní ara wọn, ọlá ńlá Ọlọ́run bẹ ní ara wọn,
The fear is on them. God's own greatness upon them then,
ọlá ńlá orílẹ̀-èdè sì wà ní ara wọn.
and even that of the countries upon them.
Ní irú ìgbà tí a ń sọ yìí, ẹ bá fọkàn ọlọ́pàá,
At this time we are talking about, anyone that touches a policeman or woman,
ó lu gbogbo ìjọba orílẹ̀-èdè,
that means I've beaten the whole country, the person will die in prison.
ẹ̀wọ̀n ni ó kù sí. Má yà sọ pé lọ́ọ̀yà tàbí adájọ́.
Not talk about a lawyer or even a judge.
Ipò ọlá yẹn ti wá di ipò tó wá wà tó wá dà bó ṣe dà yìí.
How come that position has now become what it is today?
Ọlá ìgbàanì á dà?
Where is the honor of those days?
Ògo ìgbàanì á dà?
Where is the glory of those days?
Iyì ìgbàanì á dà?
Where is that honor of Those days, When the authority of that day, Authority is the place of authority.
Àṣẹ ìgbàanì àdá. Àṣẹ wà ní ipò àṣẹ. Ló ń gbàdá ìṣòótọ́ dé.
But then when unrighteousness came, All the money you collected by the roads, we are collected by the roadside.
Gbogbo owó tí à ń gbà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn. Ìbínú Ọlọ́run wà lórí owó yẹn.
The God's anger is upon
Gbogbo owó tẹ̀ ń gbà tẹ̀ ń yí ìdájọ́ kó yẹn.
That money you are collecting, you are changing judgment.
Inú Ọlọ́run ò dùn sí.
God is not happy with it.
Yorùbá sọ wípé ilé tá a bá fi tọ́mọ,
Yoruba will say that any house built of saliva, that just the dew will break it down.
ó ní ìrì ní ó wo. Jákèjádò gbogbo àgbáyé ní Olúwa rán mi sí.
Throughout the whole world, God has sent me.
Jákèjádò Áfíríkà ní ọ̀gá ògo rán mi sí.
Throughout Africa, the Most High has sent me.
Jákèjádò orílẹ̀-èdè mi Nàìjíríà ní Olúwa rán mi sí.
And throughout my country, Nigeria, the Lord has sent me.
Ohun tí a ń ṣe yẹn, a rò yí pé a ní ọlá, a ní ọrọ̀.
What we are doing, We thought we have all of your words, but the end is not good.
Tó òfin rẹ̀ ò dáa. Ilé tá a bá fi tọ́mọ,
Any house built of saliva, dew will break it down.
ìrì ni ó wò. Ó ń gba owó àbẹ̀tẹ́lẹ̀.
You are collecting bribe.
Ò ń yí ìdájọ́ kú.
You are changing judgment.
Ìwọ ló lò ní o.
You have today, but the King of Kings has everlasting.
Ọba ọ̀run ló ní ayérayé. Ṣáájú ọjọ́ ìdájọ́, Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí bínú sí ẹ gan, kó tó lu aya rẹ ọ, kó tó lu aya rẹ pa, kó tó lu ọmọ rẹ pa, kó tó bà gbogbo iṣẹ́ rẹ jẹ́, kó tó yà ẹ́ ní wèrè, kó tó sọ ẹ́ dẹnu arinlẹ̀, kó tó dojú ìjà kọ́ gan.
Before the day of judgment, before God begins before we beat your wife to death, before we beat your children to death, before we destroy your wealth, before you now run your mouth, before you now become relegated to background, before he begins to fight you,
Tètè ronú pìwàdà.
Repent quickly.
Ìlú òtítọ́ ṣe di aláìṣòótọ́?
How come that city of righteousness become of that of unrighteousness?
Ìlú tá a ti ṣe ìdájọ́ òtítọ́ ń gbà kan rí, ó ṣe di ìdájọ́ èké?
A city where there was a true judgment before. How come it's not a fake judgment now?
Ọlọ́run rí yín.
God has sent you.
Ọlọ́run mọ̀ yín.
God knows you.
Ọlọ́run rán mi sí yín.
God has sent me to you.
Pé kóun tó bínú,
That before he gets angry, before he begins to fight, Repent.
kóun tó jà, kẹ́ ronú pìwàdà. Pé òun fẹ́ràn yín.
Because he loves you still.
Ẹnì ṣó.
Òdodo ti gbé inú rẹ̀ rí.
Òdodo ti gbé inú ìlú yìí rí.
Ṣùgbọ́n nísinsìnyí, àwọn apànìyàn.
Ṣùgbọ́n ní òní yìí, ó ti di àgọ́ apànìyàn.
Now is that habitat of murderers.
Níbi tí nígbà tí àwọn jàgídíjàgan eléwé ènìyàn ẹni pé òfin sọ agbára nù.
When the dangerous people now saw that the law has lost its power,
Ó wá dìde tí wọ́n ta ẹran ènìyàn.
and that became a place whereby they sell human flesh, drink human blood,
Láti mú ẹ̀jẹ̀ ọmọ ènìyàn. Láti sọ pé tá a bá jẹ ẹran ènìyàn,
saying that if they don't eat human flesh, they will become nothing.
a lè jẹ èèyàn mọ́. Àwọn ẹni tó ti jẹ́ èèyàn láì jẹ́ ènìyàn,
Those that become someone without eating human flesh, they are more than the stars of the heaven.
wọ́n ju ìràwọ̀ ojú ọ̀run lọ. Wọ́n ju iyanrìn etí òkun lọ.
They are more than the sun on the seashore.
Wọ́n ju ọwọ́ ẹ̀yà àti òjò.
They are more than the hands of the rain.
Àìníye èèyàn bẹ jákèjádò ayé lónìí tó jẹ́ èèyàn ńlá, tó jẹ́ èèyàn pàtàkì, pé nípasẹ̀ Ọlọ́run.
There are so many throughout the world today that they are great, that are very important, and it's through God that they made their wealth.
Torí pé ìbùkún Ọlọ́run ní múni là láìsí làálàá.
Because it's a blessing of God that maketh rich without having no sorrow.
À ń bọ̀ láti ìrìn àjò láti ìlú Ìlọrin.
We are coming from a journey from Ilorin.
À ń bọ̀ wá sí Ọ̀ṣun State.
We are coming to Osun State.
Dírẹ́bà tá a wọkọ̀ pẹ̀lú ẹ̀,
The driver that was taking us, when he takes money, he will now cost out money and now give those at by the roadside.
bá ti mú owó báyìí, yóò ṣépè sí dáadáa. Yóò fún àwọn tó ń bẹ ní ojú ọ̀nà. Ó lè ṣépè, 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 ṣépè.
And curse, curse, curse.
Tí àwọn táwọn náà kọ́ fi sọ pé ha,
Until we that we are the boss that said, ah, this is quite too much.
eléyìí ti pọ̀ jù. Eléyìí ti pọ̀ jù.
This is too much.
Ṣàánú abiyamọ.
But we have to have mercy on them.
Ó láwọn gan tó ń gbà lọ́wọ́ àwọn òṣàánú ara.
He said, those that they are collecting, they don't even have mercy on themselves.
A ní owó tí àwọn náà fẹ́ tá a bá ṣèpè sí nǹkan.
He said, what if you now cost the money we are giving you?
Ó ní kò lè ràn òun.
He said that will not affect him.
Ó lóun ṣiṣẹ́
That because he is working for the money that we are paying him.
owó tá a san fún. Fún àwọn wọ̀nyí tó ń gba owó lọ́wọ́ àwọn,
But for those by the roadside taking money, they didn't work for it, and they are not working for the government.
wọn ò ṣiṣẹ́ fún. Wọn ò dẹ̀ ṣiṣẹ́ fún ìjọba. Wọ́n ń ṣiṣẹ́ ìkun ara wọn ni.
They are working for their own stomach.
Wọ́n torí owó àbẹ̀tẹ́lẹ̀ kó bá ìran.
Don't because of bribe affect your generation.
Wọ́n torí owó àbẹ̀tẹ́lẹ̀ kó bá ìran rẹ̀.
Don't because of bribe affect your generation.
Eléyìí arákùnrin kan ní Bíbélì,
A man in the Bible,
ó gba ẹrù kan.
he collected a particular consignment.
Ọmọ wòlíì ni.
He's actually a servant of a prophet.
Nígbà tí wòlíì parí iṣẹ́ tí Olúwa rán tán,
And when the prophet has delivered the message of God,
ẹni tó wá ìwà ó gbé ẹ̀bùn wá.
the one that came came with a gift.
Wòlíì dẹ̀ sọ fún ẹni tó gbé ẹ̀bùn wá pé
And the prophet told the one that came with that gift, there is not yet time to receive gifts.
kò tí ì tó àkókò láti gba ẹ̀bùn. Máa lọ pẹ̀lú ẹ̀bùn rẹ̀.
Go with your gift.
Kọ́kọ́ gba Ọlọ́run sínú ayé rẹ̀.
Accept God in your life first.
Ó dẹ̀ lọ pẹ̀lú ẹ̀bùn rẹ̀.
And he went with his gift.
Ṣùgbọ́n ọmọ wòlíì yìí tí à ń pè ní Gèhásì, ó jẹ́ olójú kòkòrò.
But this servant of the prophet that is called Gehazi by name was very, very covetous.
Ojú rẹ̀ wo ẹ̀bùn náà.
He was not looking to the gift.
Ojú rẹ̀ wo ọrẹ náà.
He was looking to that gift.
Ó ti ní kọ́ lọ.
As the man went, As he went, he has gone a distance.
Lọ jìnnà. Ó sáré jáde ilé.
He ran out of the house and ran after the man.
Ó sáré tẹ̀lé wọn. Ó jíṣẹ́ tí olúwa rẹ̀ kò rán.
And he gave a message that the master had not sent him.
Bẹ́ẹ̀ tí ń jáde kúrò nínú ilé yìí.
As we are going out of the house, a visitor came to us.
Bẹ́ẹ̀ ni àlejò kan wọlé dé. Olúwa mi tó lọ́wọ́ gba ẹ̀bùn mọ́lẹ̀ kan.
The master that said he doesn't want to give Said I should come and collect the gift.
Ó ní lọ gba ẹ̀bùn yẹn wá. Olúwa ò lè rán níṣẹ́ yẹn.
And his master does
Iṣẹ́ tí ìjọba ọ̀run ẹ̀ ló ń ṣe.
You are delivering a message that the government has not sent you.
Eléyìí tó ń ṣe yẹn, torí ara rẹ̀ ló ṣe ń ṣe é.
That you are doing because of yourself. You are doing it.
Gbogbo ẹ̀ ń ṣe àpapín rẹ̀.
Those of that you are sharing together.
Gbogbo ẹ̀ òṣìṣẹ́ local government.
Those working at the local government.
Gbogbo ẹ̀ ń ṣe ní federal ní state government.
Those working at the state government level.
Gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ ní federal government.
Those working at the federal government level.
Tẹ́ ń kọ́lé ńlá ńlá ìwọ̀n yìí.
Very big big house.
Ibo lẹ ti rí owó?
Where do you get the money from?
Ṣé salary yìí lẹ̀ ń gbà tẹ́ fi ń kọ́lé yìí?
Are you building that house with your salary?
Àbí ogún ojú yín ló ń mú jáde?
Or is your sweat that is bringing them out?
Ẹ rántí pé ilé tá a bá fi tọ́mọ, èyí ni ó wò.
Remember that any house bit of saliva, dew will break it down.
Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ọmọ wòlíì yẹn.
I'm coming back to that issue of
Jẹ́ wọ̀n pé ó sáré bá wọn tòótọ́.
Truly, truly met that man and asked for just a portion.
Ó béèrè fún ìṣẹ́kó kan. Ọlọ́lá ni ọkùnrin náà tí ó wá.
But this one that came is a wealthy man.
Ó fún ní ìlọ́po méjì.
He gave him two portions, and as he collected, he was wise in his own eyes.
Ó yẹ sí ń bàbá ẹ̀. Ó gbọ́n ní ojú ara rẹ̀. Ó gbọ́n fẹ́fẹ́fẹ́.
He was very wise, he thought.
Ó ti wọlé.
He came in and kept it,
Ó ti kó pamọ́. Ṣùgbọ́n kò mọ̀ pé ojú Olúwa ń bá òun lọ.
not knowing that the eyes of God is following him.
Ó dúró níwájú ọ̀gá rẹ̀.
He stood before the master, just like before.
Bíi ti ìgbà àkọ́kọ́. Olúwa rẹ̀ béèrè pé, Gèhásì, níbo ló ti ń bọ̀?
The master asked him, Gehazi, where are you coming from?
Ó ní ìránṣẹ́ yìí lọ bí kankan.
He said, your servant has gone nowhere.
Wòlíì wípé, ojú mi kò ń bá ọ lọ.
The prophet said, my eyes is not following you.
Nígbà tó sáré tọ̀ ìránṣẹ́ yẹn, tó rẹ̀ ń béèrè ní ọwọ́ rẹ̀ fún ìṣẹ́kó kan, tó fún ní ìṣẹ́kó méjì.
When you pursue that man and you are collecting from him for a portion, and he gave you two portions, and because of this,
Ó nítorí ìdí èyí, kí ẹ̀tẹ̀ arákùnrin yìí,
let the leprosy of that man, the leprosy of that man, let it come upon you And that your If you are coming, the money you are collecting,
ẹ̀tẹ̀ Námánì yẹn, kó lẹ̀ mọ́ àti ìran rẹ̀. Ebi tí mo ń bọ̀ nìyẹn o. Owó tẹ̀ ń gbà yín máa lẹ́yìn. Bẹ́ẹ̀ ti fi bribe bà gbogbo orílẹ̀-èdè jẹ́ pátá.
you have used bribe to destroy the whole country.
Ṣe pé bribe níbi gbogbo.
That bribe everywhere because you want to use cars more than your salary.
Torí pé ẹ fẹ́ lo ọkọ̀ tó kọjá salary yín. Ẹ fẹ́ kọ́ ilé tó kọjá salary yín.
You want to build house more than your salary.
Torí àwọn ọmọ lẹ́sẹ̀ ń ṣe nǹkan wọ̀nyí.
Because of children, you are doing all these things.
Ẹ̀ ń gbowó àbẹ̀tẹ́lẹ̀.
You are collecting bribe, sending money to big big schools.
Ẹ fi rán àwọn ọmọ lọ sí ilé ìwé tó ga. Ah, ah, ah. Ẹ̀yìn rẹ̀ ò dáa.
The end is not good
Torí pé ègún Olúwa ń bẹ ní ilé aláìṣòótọ́.
because the curse of the Lord is in the house of that unrighteous person.
Kí gbogbo olùgbọ́ Ọlọ́run tòní jákèjádò ayé kí a ronú pìwàdà.
Let all the hearers of throughout the world, let us repent.
Ìránṣẹ́ yìí.
This